Ọwọ́ tẹ ọmọ ilé ẹ̀kọ́ gíga fásitì kan nípìnlẹ̀ Èkìtì, ẹni tí wọ́n jọ ń gbé nínú ilé kan náà tí wọ́n jọ ń sùn nínú yàrá kan náà ló lò fún oògùn owó. Ìjímèrè Saheed Adéníran ti padà gun igi aládìí, ilẹ̀ ti mọ́ bá àṣebi. Bó tilẹ̀ jẹ́ wípé ìwé làwọn òbí rẹ̀ rán láti lọ́ọ́ kà nílé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ Èkìtì, ṣùgbọ́n tó yan ìpín mìíràn pé owó ni òun ń wá, kì í ṣe ìwé láàyò òun. Ìdí rèé ló ṣe tètè tẹsẹ̀ mọ́rìn fẹsẹ̀ sí ìta lọ́ọ́ wá ọ̀nà láti dolówó òjijì láì ṣiṣẹ́ kó tóó di pé ó lówó. Nígbà tó fẹsẹ̀ síta tán, ohun tí wọ́n gbé lé e lọ́wọ́ ni wípé kó lọ́ọ́ lo èèyàn láti fi wá owó ọ̀hún. Èyí ló gbà lérò wípé ta lòun fẹ́ lò ó. Lọ́gán ló ronú kan ẹni tí wọ́n jọ wà nínú yàrá tó jẹ́ alábàágbélé ẹ̀ tí wọ́n jọ ń sùn tí wọ́n jọ ń jí. Àwọn méjèèjì ni wọ́n jọ ń gbé papọ̀ nínú yàrá fún bíi ọdún mélòó sẹ́yìn tí wọ́n ti jọ dé ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n sì múra wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìmùlẹ̀ láì mọ̀ wípé ojú la rí ọ̀rẹ́ ò dénú. Saheed Adéníran lórúkọ ọmọkùnrin tó fẹ́ẹ́ fi ọ̀rẹ́ rẹ̀ yìí ṣoògùn owó. Ọmọ ilé ẹ̀kọ́ gíga fásitì ìpínlẹ̀ Èkìtì ní ìyẹn EKSU, agbègbè Ìfàkì Èkìtì ni akẹ́kọ̀ọ́ náà ń gbé, àmọ́ tọ́wọ́ tẹ̀ níbi tó ti fẹ́ẹ́ lo ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń gbé nínú yàrá kan náà fún oògùn owó. Lára ohun tó kó sílẹ̀ tó fẹ́ẹ́ lò fi ṣe oògùn owó náà ní igbá méjì, àdó, àwọ̀tẹ́lẹ̀ ọ̀rẹ́ rẹ̀, aṣọ ọ̀rẹ́ rẹ̀ àti àwọn oògùn mìíràn tó fi mọ́ aṣọ ìyá ọ̀rẹ́ ẹ̀. Ohun tá a gbọ́ ni pé ọ̀kan lára àwọn ọmọ tó ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára tá à ń pè ní yahoo yahoo ní Saheed Adéníran. Aájò kó lè lówó sí i, kí òkìkí ẹ̀ lè búgbàmù sí i, kó lè ní burújí tó pọ̀ ní ohun tó sún dé ibi tó ti fẹ́ lu ọ̀rẹ́ rẹ̀ fún oògùn owó náà, àti wípé ó ń fẹ́ ṣe oògùn bó tún ṣe máa máa rí owó gbà lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn oníbàárà rẹ̀ tó ń gbá tó ń lù ní jìbìtì lójú òpó ayélujára. Lẹ́yìn ọ̀rẹyìn tó fẹsẹ̀ síta láti lọ́ọ́ wá ọ̀nà míì dọ́gbọ́n bó ṣe fẹ́ẹ́ rí owó ni wọ́n sọ wípé ó nílò láti lo ẹnìkan àìsíkí ọ̀rẹ́ rẹ̀ yìí, òun mà ló fẹ́ lò ó kó tóó di wípé gbangba dẹkùn mọ́ ọn lọ́wọ́. Àmọ́ ọ̀rọ̀ di orí ń borí wíjọ́ látàrí bọ́wọ́ ṣe tẹ Saheed nígbà tó ń gbìyànjú láti lu ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń sùn nínú ilé. Bó tilẹ̀ jẹ́ wípé àṣírí rẹ̀ tú síbẹ̀, ọ̀rẹ́ tó fẹ́ lò náà ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé kò jẹ́ ara ayé bẹ́ẹ̀ kò jẹ́rù ọ̀run. Látàrí bó ṣe jẹ́ wípé ó ń ṣe bí ẹni tí kò gbádùn kan tààrà tó sì nílò ìtọ́jú tó péye, yàtọ̀ sí aṣọ èkejì rẹ̀ tí wọ́n ká mọ́ ọn lọ́wọ́ pé ó fẹ́ lò, ó tún mú aṣọ tó jẹ́ aṣọ ìyá ọ̀rẹ́ rẹ̀ yìí tó tún fẹ́ lò ó láti fi ṣe oògùn owó. Nígbà tí ọwọ́ ìyà dùn ún ló jẹ́wọ́ tó sì kà bòròbòrò. Àmọ́ ó tọ́wọ́ padà tẹ̀ ẹ́ nínú fọ́nrán náà ni ó ti ṣàfihàn bí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ rẹ̀ ṣe pélé e lórí ṣíbaṣìba tí wọ́n sì ń fi ìbéèrè pò ó lọ́fun pọ̀, tí wọ́n sì ṣe ìlérí pé ó di dandan káwọn fojú ẹ̀ winá òfin lórí eléyìí tó ṣe yìí. Àmọ́ ọ̀kan lára àwọn arákùnrin ọ̀hún tó ká ọ̀rọ̀ náà sílẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìlera ọ̀rẹ́ rẹ̀ yìí ó ṣe pàtàkì kí wọ́n wàá mójútó, torí pé bó ṣe ń ṣe kò dàbí ẹni wípé ọmọ náà gbádùn tààrà, ó fẹ́ẹ́ jọ bí ẹni wípé iṣẹ́ tó ṣe láti fi gba àìsíkí ọ̀rẹ́ rẹ̀ náà ó ti ń jẹ́, bó tiẹ̀ jẹ́ wípé ọwọ́ ti padà tẹ̀ ẹ́. Àmọ́ ọjọ́ wo gan-an la fẹ́ẹ́ bọ́ nínú ọ̀rọ̀ yìí? Òní alágẹmọ kú sáàrò, ọ̀la alágẹmọ kú sáàrò, bójú ò bá talágẹmọ ṣèbí ó yẹ kójú taláàrò. Ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ń kánjú wá owó òjijì, tí wọ́n ń torí àti gun ọkọ̀ bọ̀gìnnì fi gọ̀ǹgọ̀ fa ohun tọ́wọ́ wọn ò tó, bí wọ́n ṣe ń fi ìyá wọn ṣẹ́ṣó ni wọ́n ń lu ọ̀rẹ́bìnrin, wọ́n ń torí àti lówó dọlọ́rọ̀ tipá tiwọn, wọ́n ń ṣe ohun tí kò tọ́. Kò lóǹkà àwọn èèyàn ni wọ́n ti dàwátì tẹ́nikẹ́ni ò mọbi tí wọ́n lọ títí di àkókò yìí. Ọ̀pọ̀ ló wà nípò àárẹ̀ tí wọ́n ti ń rù káàkiri, ṣùgbọ́n tí kò sí ilé ìwòsàn tí wọn ò ti gbérú ẹni bẹ́ẹ̀ lọ, tí ilé ìwòsàn ò sì lè fìdí ohun tó ń ṣe é ní pàtó múlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé díẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọbìnrin ìsẹ̀yìí, nítorí wípé àwọn náà ibi tí ọbẹ̀ bá ti sọ̀ ni wọ́n máa fẹ́ lọ bá sí láti jẹ tọ̀ìtọ̀ì ọbẹ̀, láì mọ̀ wípé ẹni tí ò ṣiṣẹ́ kò lè lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ ìjọba orílẹ̀-èdè yìí náà.
Àwọn náà ní ipa tiwọn láti kó, torí wípé púpọ̀ nínú ohun tó wà lóde, ìpọ́njú àti ètò ọrọ̀ ajé tó nípọn ló ṣokùnfà bí ọ̀pọ̀ ṣe di ẹni tó ń wá owó òjijì àti ẹni tó fẹ́ dọlọ́rọ̀ láwùjọ. Tẹ́ ẹ bá bọ́ sójú òpó ayélujára, àwọn kan á máa fọ́nwó yàfùyàfù bí ẹlẹ́dà, wọ́n á máa ṣòwò bó ṣe wù wọ́n, wọ́n á máa ṣàwọn nǹkan ńláńlá láwùjọ láti fi ṣàfihàn ẹ̀ bí wọ́n ṣe ń ṣe é, tí èyí kò sì ń dáa tó, torí wípé ọ̀pọ̀ ni ò mọ ibi tí ẹgbẹ́ rẹ̀ ti là àti iṣẹ́ kárakára tí wọ́n ṣe kó tó di pé wọ́n kó ọrọ̀ náà jọ. Bó tilẹ̀ jẹ́ wípé irú wọn kì í túṣu désàlẹ̀ kòkò ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ibi táwọn owó yìí ti wá. Èyí gan wà lára ohun tó máa ń fún àwọn ọ̀dọ́ yìí ní ìgboyà wípé bó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn náà tẹ́ ọrọ̀ wọn nídìí ni. Òun gan ló máa ń sún wọn lọ ṣe àwọn ohun tí kò tọ́, gbé àwọn ìgbésẹ̀ tí ò bójúmu àti hu àwọn ìwà kò tọ́ tó kù díẹ̀ káàtó láwùjọ bí irú èyí tó ṣẹlẹ̀ yìí. Àti mú ọmọ lọ sílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ dogun, àti fọmọ sílé ẹ̀kọ́ gíga wípé kí wọ́n jọ máa gbé nínú yàrá kan náà, ó ti di wàhálà. Bí o bá rìn, ó ti dọ̀ràn. Inú fu àyà fu làwọn èèyàn fi ń gbé, nítorí wípé ojú ò ṣeé fi mọ̀wà ẹ̀dá, nítorí pé àwọ̀ fẹ́lẹ́ tó bonú yìí kò jẹ́ ká mọ aṣebi tó ń bẹ láàrin àwọn èèyàn. Tẹ́ ẹ bá gbàgbé pé láìpẹ́ yìí la múrúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí wá sí etí ìgbọ́ yín àtojú ìwòran yín níkànnì Yorùbá Gidi nípa èyí tó wáyé láwọn ilé ẹ̀kọ́ kan nípínlẹ̀ Ondo tó fi mú kí àwọn akẹ́kọ̀ọ́ fi ẹ̀hónú hàn tako bí wọ́n ṣe ń pa àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn nípakúpa bí ẹní pẹran. Ṣé ẹ rántí ti ẹnìkan tó jẹ́ láńlọ́ọ̀dù ilé tó ki ayálégbé rẹ̀ mọ́lẹ̀ tó sì sowọ́pọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n jọ ṣekú pa irú arákùnrin bẹ́ẹ̀? Lẹ́yìn tí wọ́n ṣekú pa á, wọ́n gba àwọn dúkìá ẹ̀, wọ́n gba àwọn nǹkan tó jẹ́ olówó iyebíye tó ní. Bákan náà wọ́n tún wọ́ owó kúrò lápò àsùnwọ̀n ọmọkùnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ náà kó tó di pé ọwọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n. Ohun tá a tún gbọ́ ni pé wọ́n fẹ́ lu ẹ̀yà ara ọmọkùnrin ọ̀hún o tó fi ṣe ètùtù ọlà, àmọ́ tí àṣírí wọn padà tú. Bó tilẹ̀ jẹ́ pé àṣírí ọ̀hún náà tú, èyí ò dẹ́mi ọmọkùnrin tó dolóògbé náà padà. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé wípé nípínlẹ̀ Ondo ní àṣírí ìkan lára àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Àkùngbá Àkókó ní ìpínlẹ̀ Ondo tú lórí bó ṣe ki ọ̀rẹ́bìnrin rẹ̀ mọ́lẹ̀ tó sì gbẹ̀mí ẹ̀ lójijì tó tì í mọ́nú ilé ṣùgbọ́n tó júbà ehoro. Kò lóǹkà àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga fásitì Àkùngbá Àkókó, ìyẹn Adékúnlé Ajásin tó wà lákùngbá Àkókó ni wọ́n ti pòórá tẹ́nikẹ́ni ò mọbi tí wọ́n wà, téyìí sì ń kan àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn lóminú àtomi òde tó mú kí wọ́n sì bọ́ síta ṣe ìfẹ̀hónúhàn alágbára tako àwọn ìwà tó kù díẹ̀ káàtó yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ló ń jáde wípé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ náà wọ́n ń sáré wá owó láwájù láwọn ohun tí kò tọ́ láti máa ṣe láwùjọ. Ọ̀rọ̀ ìjínigbé, ìpànìyàn, ìfiniṣògùn owó yìí ti wá lékan sí i. Bákan náà ni wọ́n rọ àwọn ìjọba láti pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ àti ìdánilẹ́kọ̀ọ́ tó pójú owó fáwọn ọ̀dọ́ yìí láti lè sọ wípé iṣẹ́ ni oògùn ìṣẹ́, kí wọ́n dẹ́kun bí wọ́n ṣe ń fi àwọn èèyàn ṣètùtù ọlà. Ṣùgbọ́n ṣá, àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn tí wọ́n jẹ́ onífá, oníṣègùn àti babaláwo nílò láti gbé ìgbésẹ̀ láti ṣe àfọ̀mọ́ yọ àwọn kọ̀ǹda tó wà nínú ìrẹsì tí wọ́n ń ba àwọn iṣẹ́ àwọn oníṣẹ̀ṣe yìí jẹ́, torí wípé Ifá kì í gbẹ̀jẹ̀ èèyàn, Ọ̀rúnmìlà kì í mu ẹ̀jẹ̀ èèyàn. Kí ló wáá dé tó jẹ́ pé oògùn owó míì tí àwọn mọ̀ kò ju fífi èèyàn ṣe ìrúbọ lọ? Láyé àtijọ́, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn baba ńlá wa ni wọ́n ń ṣe àwúre tí kò nílò à ń ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, tí eku ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ fáwọn òǹṣòwò, tí kálukú ń là tí wọ́n sì ń lu. Ṣùgbọ́n láyé òde òní, ọ̀nà kan ṣoṣo táwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn onífá tí wọ́n jẹ́ ẹni ibi, àwọn kọ̀ǹda tó ń ba ìrẹsì jẹ́ nínú iṣẹ́ àwọn oníṣẹ̀ṣe yìí fi ń gba àwọn èèyàn lámọ̀ràn láti lówó tàbí wá owó ní nípa lílo ẹ̀yà ara èèyàn, tẹ́lẹ̀ yìí sì jẹ́ ohun tó kù díẹ̀ káàtó láwùjọ. Wàyí o, wọ́n ti gbé ọmọkùnrin náà lọ síléeṣẹ́ ọlọ́pàá níbi tí iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà láti lè mọ babaláwo èké àti oníṣègùn irọ́ tó ń dín irọ́ tó ń túrọ́ tà fún wọn, tó ń sọ wípé ọ̀nà kan ṣoṣo fún wọn láti lówó ní láti lo ẹ̀yà ara èèyàn. Bí ìròyìn ọ̀hún bá ṣe ń lọ la ó máa fetí yín tó. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.